Nínú ìwé ìròyìn Punch ni ó ti di mímọ̀ pé àwọn tí wọ́n ń pè ní bandits ìyẹn àwọn onímọ̀dàrú máa lọ ya wọ iléeṣẹ́ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Zamfara níjọba ìbílẹ̀ Zurmi tí wọ́n sì ṣekú pa DCO tó wà ní ibẹ̀ lásìkò náà. Bákan náà ni wọ́n sun police station, ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá yìí ni wọ́n sun tó jóná tó di eérú. Báwo la ṣe máa láà níjọba? Báwo ni wọ́n ṣe máa yan àwọn èèyàn sípò adarí? Gómìnà ìpínlẹ̀ Zamfara, aláṣẹ Tinubu àti ẹni tó jẹ́ alága kanṣu Zurmi, kí gan-an lẹ̀ ń wò? Ṣódi báwo làwọn èèyàn ṣe máa gbóyà tó máa lẹ́nu tó máa lọ sun àwọn èèyàn lóòyẹ̀ ní ibi tá a pè ní iléeṣẹ́ ọlọ́pàá, níbi táwọn èèyàn gbọ́dọ̀ sá àsálà lọ tí wàhálà bá fẹ́ pin wọ́n lẹ́mìí? Ọjọ́ wo la fẹ́ bọ́ nínú gbogbo wàhálà yìí? Wọ́n pààyàn lọ́tùn, wọ́n jí èèyàn gbé lọ́sì. Ó wà fẹ́ lè má sí ọjọ́ kan lórílẹ̀‐èdè yìí ká má gbọ́ròyè pé wọ́n pààyàn kan ń bí, wọ́n jí èèyàn kan gbé ń bí, wọ́n sún àwọn kan níbí. Rẹ̀mílẹ́kún, ọjọ́ wo gan-an ni wàhálà yìí fẹ́ dópin? Ǹjẹ́ ó tiẹ̀ lè dópin bí?
Dídópin yẹn ó wà lọ́wọ́ èmi àti àwọn ọmọ orílẹ̀-èdè yìí, nítorí agbára òjò lòun ò nílé wó, onílé tẹ́ ẹ rí yẹn ni kò ní í gbà fún un. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ẹnu ara ẹni la fi ń kọ méèjẹ. Níbi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí dé dúró, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tó ń ṣẹlẹ̀, bí àwọn èèyàn ṣe ń kégbe ibi, bẹ́ẹ̀ ni àìsí ètò ààbò ló ń kángi mọ́ fún wọn. Ṣé ti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ó dáa? Wọ́n ní tó bá ti di pé olórí ìlú ti bẹ̀rẹ̀ sí máa kérora, ẹ jẹ́ káwọn ọmọlẹ́yìn ìlú náà kí wọ́n bẹ̀rẹ̀ sí máa fura wípé nǹkan ti ṣẹ̀ mójúbọ̀. Níbi tí ẹni tó jẹ́ bíṣọ̀bù àgbà nínú ìjọ Àgùdà ni wọ́n ti sọ̀rọ̀ wípé ṣé ẹ rí ọ̀wọ́n gógó àti bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí bó ṣe polúkúmuṣu, ó mà ti mú kí ìnira kó wà lórílẹ̀-èdè yìí jákèjádò. Wọ́n ní kò síbi tí ọwọ́ ìnira ò dé o. Wọ́n ní tẹ́ ẹ bá kó èèyàn kankan lásìkò tá a wà yìí wípé gbogbo nǹkan dùn ún dán, irọ́ mà ní, nítorí wípé ìyà tí ń kópa ti ẹ bá àwọn èèyàn láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lórílẹ̀‐èdè tá a wà yìí. Bíṣọ̀bù ìjọ Àgùdà nílùú Àbújá tó orílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti sọ wípé ṣé ẹ rí orílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ wa máa ń fẹ́ àdúrà nìkan ṣoṣo kọ́ o, kódà ó tún nílò ìgbésẹ̀ látàrí bó ṣe jẹ́ wípé ìgbé ayé ìrọ̀rùn kò máa sí mọ́ lórílẹ̀‐èdè yìí, ètò ọrọ̀ ajé ó ti dẹnu kọlẹ̀, bẹ́ẹ̀ ebi ó ti wá pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n ní tẹ́ ẹ bá rí lágbájá, ebi ló wọ́n máa ké o, bí tàmẹ̀dò bá yọ sí yín, ebi ń pa mí yìí náà ni. Bẹ́ẹ̀ àwọn nǹkan tá à ń kówó rà yìí, òun náà ti gbẹ́nu sókè gegege o, kò wá sí nǹkan tá a fẹ́ ṣe mọ́. Wọ́n ní púpọ̀ nínú àwọn tó jẹ́ olùjọsìn gan tó wá ń bá wọn ọ̀rọ̀ pé ebi ń pa mí, ebi ń pa mí náà ni. Wọ́n ní ká tún wá yọ̀ yẹn kúrò. Èyí tó tún wá jẹ́ gegele lórí gegele jù ní wípé ètò ààbò wa gan ó ti fẹ̀gbẹ́ wọn gànà, kò sí ètò ààbò mọ́. Àwọn tí a tún wò gẹ́gẹ́ bí wípé ó ṣeé ṣe kí wọ́n tún pèsè oúnjẹ, nítorí bẹ́ẹ̀ bá rí púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ ikọ̀ àtìríjú tí wọ́n ń tẹ̀lé aláṣẹ orílẹ̀-èdè yìí báyìí, gbogbo wọn ni wọ́n sọ wípé à ṣé ẹ rí ọ̀wọ́n gógó yìí o, ó sì ẹ̀ máa dá wa padà sóko ni láti máa lọ ṣiṣẹ́ ọ̀gbìn, á tún mú nǹkan èyí tá à ń pèsè lábẹ́lé tó jẹ́ tiwa, á túbọ̀ gbé lárugẹ, á jọjú. Ṣùgbọ́n ṣe ẹ má jẹ́ ká tanra wa, ṣé ọ̀nà tó fẹ́ fi jọjú náà rèé? Ṣé bí a ṣe máa gbé nǹkan tá à ń pèsè lórílẹ̀-èdè yìí lárugẹ rèé? Nítorí wípé kò sí ètò ààbò ní, ètò ààbò ò sí. Ẹni tó lọ sóko tó ń jẹ́yà wípé kó má pa òun sóko, báwo ló ṣe fẹ́ mójútó nǹkan tó ń gbìn? Àbẹ́ni tó wá ká àwọn nǹkan tó gbìn lóko tó wá ń gbé lọ sọ́jà tí àwọn jàǹdùkú ò jẹ́ ó débi tó ń lọ, ó wá joyè ó relé kò délé, ó roko kò dóko, ó wá toko òrókò dóko kò tó, ṣé yẹn la wá fẹ́ jókòó tì ní? Àwọn tí wọ́n jẹ́ ọba aláyé náà, àwọn náà ń ké tantan síta, gbogbo ará ayé ni wọ́n ń pariwo pàápàá lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ bá sì mú tá a bá sọ, wọn á ní à kì í ṣe orílẹ̀-èdè yìí nìkan nìyàn ti mú ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ẹ wà lé òkèèrè, báwo ló ṣe rí? Ẹ̀yin ọmọ kóòtù òjìrì tẹ́ ẹ wà lẹ́yìn odi, tẹ́ ẹ wà káàkiri orílẹ̀-èdè kọ̀ọ̀kan, ṣé bó ṣe rí náà rèé? Ṣé bí àwọn adarí láwọn orílẹ̀-èdè yìí ṣe káwọ́ bọ̀tọ̀ tí wọ́n gbé ìgbésẹ̀ ni? Ṣé bí àwọn ìlànà tí wọ́n ń gbé kalẹ̀ bó ṣe ń rí láwọn ìṣèjọba rèé? Ẹ̀yin tẹ́ ẹ wà nílẹ̀ òkèèrè, ẹ bá wa dá sí i. Ṣé bí nǹkan ṣe rí láwọn orílẹ̀-èdè míì rèé? Nítorí wípé tẹ́ ẹ bá sọ̀rọ̀, púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ ikọ̀ àtìríjú alákòóso tí wọ́n wà nínú ìgbìmọ̀ ìṣàkóso ni wọ́n sọ pé torílẹ̀-èdè Nàìjíríà yìí gan ó ti lè mọ́ wa lára jù, ṣáwa nìkan ni? Àìmọye orílẹ̀-èdè míì tó jẹ́ pé ìyàn ń bá fínra lásìkò yìí tètò ọrọ̀ ajé wọn tó ti dẹnu kọlẹ̀, kì í ṣe orílẹ̀-èdè yìí nìkan. Ẹ gbọ́, ṣé bó ṣe rí nìyẹn?
Wọ́n ní ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Wọ́n ní kẹ́ ẹ gba máikrófóònù kẹ́ wá sọ̀rọ̀ sókè, nítorí pé bá a bá máa sọ ṣe báwọn aláṣẹ àti àwọn tọ́rọ̀ kàn lórílẹ̀‐èdè yìí, wọ́n máa ń lọ sí àwọn orílẹ̀‐èdè míì láti lọ jíròrò pẹ̀lú àwọn aláṣẹ orílẹ̀‐èdè míì. Ṣé báwọn ṣe ń ṣe àwọn aráàlú wọn, ṣé bẹ́ẹ̀ làwọn ṣe ń padà wálé wá ṣe àwọn aráàlú títí wọn? Ṣé gbogbo àwọn tó dìbò yàn yín sípò, ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ fi san fún wọn rèé? Ìgbà tẹ́ ẹ sọ pé ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn, ìgbà táwọn gómìnà ń ké tantan pé kó wá dìbò fáwọn, gbogbo àwọn ẹ̀jẹ́ tẹ́ ẹ jẹ́ lásìkò ìdìbò ẹ̀ má rí kankan ṣe sí i. Nínú ìwé ìròyìn Punch ló ti di mímọ̀ pé ìjọba àpapọ̀ ti pàṣẹ fún gbogbo àwọn tó ń ta epo rọ̀bì láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ Nigeria Association of Road Transport Owners, ìyẹn NARTO, lójúnà àti paná ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé lónìí, lẹ́yìn tó ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń gbé epo rọ̀bì nínú táǹkà wọn láti ibi tó ti ń já epo sí lọ sí gbogbo àwọn ilé epo káàkiri orílẹ̀-èdè yìí. Àwọn tó ń gbé epo yìí ló ń jẹ́ mọ̀ pé owó dọ́là ni àwọn ń san, owó dọ́là làwọn ń ná, owó dọ́là yìí náà dẹ̀ ni àwọn ń lò láti gba epo rọ̀bì tí wọ́n ti lọ fọ̀ lórílẹ̀‐èdè míì yìí káwọn tó gbé láti ibìkan sí ibìkan. Níbo ni àwọn ti fẹ́ rí èrè? Báwo làwọn ṣe máa máa ṣiṣẹ́ tí ò ní sèrè táwọn á tún máa jẹ gbèsè? Ṣùgbọ́n ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí ti wá ń jẹ́ ó di mímọ̀ pé ẹ má má ṣe bẹ́ẹ̀ ṣe tó, ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀. Ṣùgbọ́n ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀ tíjọba àpapọ̀ ń sọ yìí, àjọ NNPC lápá ọ̀dọ̀ tí wọ́n ń jẹ́ ó di mímọ̀ pé ìjọba kì í sọ sọ́bsidì bákan bákan, bí bẹ́ẹ̀ kọ́ ni àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á sì máa ra epo lítà kan ní 1,500. Àwọn èèyàn sì ń ra epo lítà ní 650, 700. Gàrí ń di 1,200 níke ìjọba kan, kì í ṣe kí ọ̀dà kan o, ike ìjọba kan. Àsìkò owó gan ni mẹ̀kúnnù fẹ́ gbádùn àwọn tó yàn sípò? Ìgbà gàárì ti di 1,200 ike ìjọba kan. Gàárì tá à ń ṣe lórílẹ̀‐èdè yìí, bàbá bi àwọn àgbẹ̀ léèrè, wọ́n á ní kì í ṣẹ́jú àwọn. Àwọn tó ń bá wọn roko, àwọn tó ń bẹ pákí, àwọn tó ń yan gàárì, gbogbo wọn ti ń béèrè fowó gọbọi. Níbo làwọn ti fẹ́ rí owó ìsan? Àwọn tó ń bá wọn kó gàárì láti oko wá sí àárín ìlú láti wá tà, àwọn náà ti fowó kúnwó. Ìgbà wo gan ni hílàhílo yìí fẹ́ dópin? Gbogbo àwọn tó yàn sípò, kí gan-an níṣẹ́ yín? Àbí kẹ́ ẹ máa gbowó owó eléyìí, ẹ̀ ń fowó eléyìí lọ òkè òkun, ẹ̀ ń fowó eléyìí ṣe gbá, ẹ̀ ń fowó eléyìí ṣàwọ̀. Ẹ̀ bèrèbèrè á béèrè lọ́jọ́ kan o, múnimúni dẹ̀ wà tó máa mú gbogbo wa lọ́jọ́ kan.
Ṣó o rántí ọ̀rọ̀ kan tá a máa ń kà nínú Bíbélì tó máa ní "Give us our daily bread"? Kò ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́, nítorí ẹgbẹ́ àwọn tí wọ́n ń ṣe búrẹ́dì lórílẹ̀‐èdè yìí, wọ́n ti fohùn síta, wọ́n ní àwọn máa dáṣẹ́ sílẹ̀ látàrí wípé búrẹ́dì ẹyọ kan èyí tí wọ́n ń ṣe ló máa tó gbẹnu lé ₦1,200 báyìí, lórí wípé ọ̀wọ́n gógó ó ti bá iye tó ń ra fúláwà, ṣúgà àti àwọn nǹkan tí wọ́n ń pòpọ̀ tí wọ́n fi ń pèsè búrẹ́dì yìí. Ìwé ìròyìn This Nigeria ó kọ jáde wípé ọ̀rọ̀ lórí bí nǹkan ṣe wọ́n lórílẹ̀‐èdè yìí ó ti pakasọ ju bá a ṣe ń lérò lọ, wípé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn oníbúrẹ́dì tí wọ́n máa ṣe búrẹ́dì jáde làwọn náà ti bẹ̀rẹ̀ sí máa pohùn réré lórí bí nǹkan ṣe gbówó lórí báyìí. Wọ́n ní iye táwọn ń ra ṣúgà bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí báyìí, ó ti tó bí ìlọ́po mẹ́rin sí iye táwọn ń rà á. Bẹ́ẹ̀ fúláwà táwọn ń pò pọ̀ ìgbà táwọn ò ní fèlùbọ́ ṣe búrẹ́dì, kíní kan dẹ̀ làwọn èèyàn máa jẹ. Ní ọ̀pọ̀ ìgbà dẹ̀rẹ́ láyé ìgbà kan, a rí búrẹ́dì àti ẹ̀wà gẹ́gẹ́ bí oúnjẹ èyí tí àwọn èèyàn lè sáré mú láti jẹ tí ebi bá pa wọ́n. Ṣùgbọ́n ẹni tí ò bá lówó tó bá ta lu oníbúrẹ́dì lásìkò tá a wà yìí, ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ faṣọ péńpé roko ọba, nítorí tẹ́ ẹ bá kan iye tí wọ́n ń ta búrẹ́dì tó kéré jùlọ báyìí, ó fẹ́ẹ̀ jẹ́ pé ₦300 ní búrẹ́dì tó kéré jùlọ. Àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn oníbúrẹ́dì yìí wọ́n sọ̀rọ̀, wọn níṣẹ́ rí bí iṣẹ́ ò bá ṣe é ṣe káwọn yá fi ṣẹlẹ̀ ní o, nítorí tápọ̀ ò bá ṣe ṣán á ká lórí ni. Ìwé ìròyìn This Nigeria sọ mọ̀ wípé ẹgbẹ́ wọn wọ́n ti wá sọ̀rọ̀ sókè o, wípé gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nínú ọ̀sẹ̀ yìí àwọn máa ti ilé iṣẹ́ pa.
Gbogbo àwọn tó ń ṣe búrẹ́dì, gbogbo wọn pátá ló máa dáṣẹ́ sílẹ̀, wọ́n á máa mọ́ṣẹ́ lójú ni o, látàrí wípé owó táwọn fi ń pèsè búrẹ́dì yìí ó ti fẹ́ ṣẹ́ wọn léegun ẹ̀yìn. Bẹ́ẹ̀ àwọn nǹkan táwọn ń rà láti fi pèsè ẹ̀ ló ń gbówó lórí lójoojúmọ́. Wọ́n ní kódà ṣúgà gàgà béèyàn bá kọlu fúláwà báyìí, ó tó nǹkan tó ti kọ sísọ báyìí. Ṣáájú lọ ní àwọn ti ké sí ẹni tó jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí kí wọ́n bá wọn wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò yàtọ̀ rárá. Wọ́n ní kàkà kó sàn lára ìyá jẹ́, ńṣe ló ń fi gbogbo ọmọ bí obìnrin jọ. Ẹyẹ wá bẹ̀rẹ̀ sí máa yí lu ẹyẹ. Wọ́n nítorí ìdí èyí, ṣiṣẹ́ ṣiṣẹ́ wádìí ẹ láìmọ̀ṣe. Wọ́n ní kódà bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ gba ọ̀nà bòmíì láti tún máa lọ ṣiṣẹ́ mi lórílẹ̀‐èdè tá a wà yìí, wọ́n ní kọ̀ náà ni òfò ọjọ́ kejì ọjà náà ló máa bá dé, nítorí kò sí iṣẹ́ téèyàn fẹ́ ṣe lórílẹ̀‐èdè lásìkò yìí tó máa mú èrè wá, tó dẹ̀ máa fi ògo iṣẹ́ náà yìnyàn, nítorí pé gbogbo nǹkan ló ti pakasọ. Wọ́n wá nítorí ìdí èyí o, àwọn máa daṣẹ́ sílẹ̀, gbogbo iléeṣẹ́ búrẹ́dì pátá ló máa wà ní títì pa, tó jẹ́ pé àwọn èèyàn ní láǹfààní láti ra búrẹ́dì. Bẹ́ẹ̀ àwọn kọ̀ọ̀kan ni wọ́n ṣe ra búrẹ́dì yìí 200 náírà, wọ́n á rẹ̀ ẹlòmíì àbomi sí aṣọ láṣọ wípé kóun tiẹ̀ fi gbé ẹ̀mí àtararó. Òun náà ló tún wá di wípé wọ́n tún wá fẹ́ daṣẹ́ sílẹ̀ báyìí níyìn àwọn tó ń ṣe búrẹ́dì. Kí wá gan ni àwa ń wọ̀ kíkí là ń Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè? Ìgbà wo gan ni àwọn èèyàn ò ní bẹ̀rẹ̀ sí máa múra wọn jẹ nígbà tí ìyàn bá ti pọ̀ jù?
Wọ́n ní ìyá ìyá takùn wálẹ̀ àlùjọjọ kí jọun gbogbo ayé ló pa yèyé ẹ̀ jẹ, ajá mú tiẹ̀ ó dọ̀run. Ajágun ò rí tiẹ̀ mú lọ ọ̀run mọ́ o, torí ní ìsìn báyìí, ìgbà wo gan-an ni wàhálà ìfẹ́ dópin? Àwọn èèyàn ń jẹ búrẹ́dì, wọ́n ń fomi kàn án jẹ. Ẹni lọ́mọ mẹ́ta mẹ́rin, kí lẹ fẹ́ kó jẹ? Ìrẹsì díẹ̀ làwọn ọmọ kéékèèké fẹ́ràn jù. Àwọn èèyàn ò rówó jẹun mọ́. Owó oṣù tó kéré jù lọ ẹ fi sórí 33,000 naira, ìyẹn 33,000. Kí ni ìyẹn fẹ́ rà? Ẹnìkan lòun fi 4,000 ránṣẹ́ sábúrò òun kan tó wà nílé ẹ̀kọ́ gíga. Ó ra ìrẹsì ike kan, ó ra gàrí ike kan, owó kù 200 náírà lọ́wọ́ ẹ̀, 200 naira nínú 4,000 naira. Ẹ jọ̀ọ́, irúfẹ́ ẹni tó wà nílé ẹ̀kọ́ gíga yìí, báwo ló ṣe fẹ́ ṣe é? Báwo ló ṣe fẹ́ kàwé tí ìwé ìfẹ́ dúró lórí ẹ̀? Àbí Rẹ̀mílẹ́kún, ọjọ́ wo gan ni wàhálà yìí ló máa dópin? Bákan náà, nínú ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lórí ọ̀wọ́n gógó oúnjẹ, lórí ìdààmú owó oṣù tí ò tó àwọn mẹ̀kúnnù ń gbègbè ayé ìrọ̀rùn mọ́, olùdarí ilé ìgbìmọ̀ asòfin àgbà àpapọ̀ tilẹ̀ wa Godswill Akpabio ti ṣàlàyé pé ìjọba àpapọ̀ máa ní ó mọ ẹ̀sùn gan pàtó tó fẹ́ fi kan Godwin Emefiele, ẹni tó ṣẹ̀ kúrò ní ipò gẹ́gẹ́ bí adarí báǹkì àpapọ̀ ilẹ̀ wa. Wọ́n ní bó ṣe ń gé e lọ́wọ́ ló ń bọ̀rùka, bó ṣe ń jẹ èkuru ẹ̀kọ́ tán ló tún ń gbọ̀nwọ́ ẹ̀ sáwo. Wọ́n lóríṣiríṣi ẹ̀sùn mà ló ti wà ńlẹ̀. Ṣé bó ṣe kówó náà ni, àbí bó ṣe ń fún àwọn èèyàn ní dọ́là owó tó yẹ kó máa pèsè fún gbogbo àwọn tó ń tajà àtàwọn tó ń rajà ní orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní àbí káwọn mẹ́nu bà àwọn owó tóun fúnra rẹ̀ jí kó tó gbà lọ́wọ́ ẹ̀, àbí gbogbo àwọn owó tó kó pamọ́ tó ń dáná fúnra rẹ̀. Tó bá jẹ́ àwọn kan ni tó jẹ́ mẹ̀kúnnù àbí táńtọ́lọ́hún tí wọn ò kó owó tí ò tówó, àbí wọ́n jalè oúnjẹ, àbí wọ́n jalè fóònù. Mi ò sọ pé olè jíjà dáa o, ṣùgbọ́n tó bá jí àwọn ni, wọ́n á ti rán wọn lọ sẹ́wọ̀n ọlọ́dún gbọọrọ. Èèyàn jalè, ó fara ní mẹ̀kúnnù, ó lóò fẹ́ yí owó padà. Léyìí tó ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lásìkò yìí, bẹ́ẹ̀ bá gbàgbé no cash o, ó wá dì í sìn. Ṣó yẹ kó máa sọ síta pé àwọn ohun tí ẹ̀mẹ̀sùn pàtó táwọn fẹ́ mú Emefiele fún, torí ẹ̀sùn ẹ̀ tí ẹ̀ ti pọ̀ jù. Wọ́n ní bọ́ bá ń ṣòfin, ọmọ àwọn tó ń torí ẹ̀ ṣe é. Ìfẹ̀hónúhàn lọ́tùn-ún, ìfẹ̀hónúhàn lósì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbogbo owó oúnjẹ tó gbówó lórí, bí ìgbáyé ní ìrọ̀rùn ṣe wá di ohun tó ń fa wàhálà àti gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú rògbòdìyàn ọ̀wọ́n gógó epo bẹntiró. Òun ló mú kí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC sọ fún ìjọba àpapọ̀ pé àwọn máa gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 láti fi gbogbo nǹkan tí ó ní ṣe pẹ̀lú nǹkan tí kò bá àlàáfíà àwọn òṣìṣẹ́ mu fi tó ìjọba àpapọ̀ létí.
Bákan náà ni àjọ NLC àti TUC tún sọ fún ìjọba pé ṣé ẹ rántí pé kí gbogbo oúnjẹ tó wọ́n, a sọ fún yín pé 200,000 náírà, 200,000 naira, ló yẹ kó jẹ́ owó tí òṣìṣẹ́ kọ̀ọ̀kan máa máa gbà fún owó tó kéré jù fún iṣẹ́ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n bí ó ṣe ń lọ báyìí, àwọn lè gbé owó yìí lọ sí mílíọ̀nù 1 náírà, léyìí tó ní ṣe pẹ̀lú bí gbogbo oúnjẹ ṣe wọ́n, bí owó mọ́tò ṣe wọ́n, bí àlàáfíà ò tiẹ̀ ṣe sí láwọn ibi tí àwọn àgbẹ̀ ti ń roko, léyìí tó mú kí oúnjẹ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti wá ké sí àjọ NLC àti TUC pé àwọn ò fẹ́ rí làásìgbò, màdàrú, ìgúnnilọ́bẹ, ìdúnkokò mọ́ni tàbí nǹkan kan ní ìgbà tí wọ́n bá ń ṣe ètò ìfẹ̀hónúhàn yìí. Àwọn sọ pé lóòótọ́ lábẹ́ òfin wọ́n lè fi ẹ̀hónú wọn hàn léyìí tó ní ṣe pẹ̀lú òfin, ṣùgbọ́n bí àwọn bá fi lè rí i pé àwọn kan fẹ́ sọ di onímàdàrú, ntójú wọn bá rí òun ni kó faramọ́.
Nání nání nání, ọmọ aṣẹ́gita ó nání èpògi. Kí ló dé tá a ṣe padà sẹ́sẹ̀ kùkù tá lọ padà sẹ́sẹ̀ àárọ̀ níbi táwọn bàbá wa ti fẹsẹ̀ wa tọ̀nà? Àbí kí ni ká ti pe àìsí ètò ààbò tó jẹ́ pé ojoojúmọ́ làwọn èèyàn ń fojú ṣògbére ẹkún? Àbí kí ni ká ti pe àwọn tí wọ́n sọra wọn di alọ́kólóhunkígbe tí wọ́n ń wọlé káàkiri láti máa lọ kó àwọn èèyàn lóhun ìní wọn, bí ọ̀pọ̀ tiẹ̀ ṣe ń sọ pé kò sí nǹkan kan? Àbí àwọn tí wọ́n ń kọlu ní onílé tí wọ́n bẹ̀rẹ̀ sí máa pa àwọn èèyàn nípakúpa, ṣé ti àwọn mẹ́sàn-án tí wọ́n ṣekú pa lánàá la fẹ́ sọ ni? Àbí ti àwọn ilé tí wọ́n dáná sun láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Katsina, ṣóun la fẹ́ sọ ni? Ewu gan la fẹ́ sọ nù ẹ̀? Àbí àwọn tí agbágbára wọ̀ gẹ́gẹ́ bí elétò ààbò abẹ́lé wa, ipa wo ló ń kó? Ṣé ti àwọn àgbẹ̀ tí wọ́n lọ sóko máa lọ pa wọ́n bí ẹni ń pa ẹdìyẹ, tí wọ́n sì ń he àwọn kan bí ẹni ń hègbín lárọ̀dá òjò, máa fi béèrè owó lọ́wọ́ wọn la fẹ́ mẹ́nubà? Nígbà tá a bá wá sọ pé ọlọ́pàá ìpínlẹ̀ ló kù, ẹ jọ̀ọ́, ṣé ọlọ́pàá ìpínlẹ̀ yìí ṣé kò ní padà di alábọ̀dé tó ń gbàbọ̀dé fáwọn aráàlú? Èmi ìbáwò pé gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrè, ṣé ẹ rò bóyá pípadà sí ẹsẹ̀ kùkù láti lọ tọ̀ ọ́ pẹ̀lú ìṣẹ̀ṣe àtàwọn ọ̀nà míì tá a gbàgbọ́ wípé ó jìgùn ti àìsí ètò ààbò ẹ̀jẹ̀ àwò láyé àtijọ́, àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀nìyàn mọ̀nìyàn lọ́rùn oko wa, wọ́n á dá àwọn nǹkan sílẹ̀ tó yẹ pé tí èèyàn kan bá taré gbèrègbè wọnú oko, irú ẹni bẹ́ẹ̀ àjẹyún ẹ̀ níṣu. Àwọn nǹkan yìí tó bá jẹ́ pé a sì ń ṣe, ṣó ṣeé ṣe káwọn tí wọ́n jẹ́ àtọ̀húnrìnwá kan wá máa mú àwọn àgbẹ̀ wa bí ẹni mẹ́dìyẹ tí wọ́n sì ń pa wọ́n nípakúpa? Àwa ń sọ̀rọ̀ pé ọlọ́pàá ìpínlẹ̀, ṣe báwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí náà ni wọ́n ń gbàbọ̀dè? Ee, kò máa kúkú sẹ́jọ́ lọ́wọ́ ẹni tó gbépo lájà, ẹni tó gbà á lọ́wọ́ ẹ̀ gangan òun ni àríbáwí. Nítorí àwọn ọlọ́pàá tá à ń sọ, tó bá ní wọ́n ṣèdásílẹ̀ ọlọ́pàá, ṣé kì í ṣe wípé àwọn yìí gangan ni wọ́n tún máa fi iṣẹ́ ọlọ́pàá máa fi bojú? Púpọ̀ nínú wọn la rí o bí wọ́n ṣe fi wọ́n wọ̀n. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣe àfihàn àwọn tí wọ́n pọ̀ jàǹtìrẹrẹ tó jẹ́ wípé aṣọ ọmọ ológun ni wọ́n fi ń ṣọṣẹ́, tí wọ́n ń pera wọn lọ́mọ ológun, tí wọ́n ń pera wọn ní nǹkan tí wọ́n ò jẹ́, tí wọ́n sì fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, tí wọ́n tún fi ṣọṣẹ́, wọ́n fi ń jí àwọn èèyàn gbé. Àwa ń sọ̀rọ̀ wípé ọlọ́pàá, ṣé ìgbẹ́kẹ̀lé ṣì wà lórí àwọn tá a pè ní elétò ààbò nílùú tá a wà?
Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti bí àwọn baba ńlá wa láyé àtijọ́ ṣe ń dáàbò bo ara wọn, òun ló mú mi rántí ìgbà kan rí tí àwọn èèyàn sọ pé ẹgbẹ́ OPC àti Vigilante wọ́n ní agbára gidi. Ní àkókò yìí, báwọn èèyàn bá gbọ́ pé wọ́n fi OPC àti Vigilante wá mú èèyàn, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ á súnra kì. Ìgbà tí Àmọ̀tẹ́kùn dé, àwọn kan ní Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́, Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Oǹdó, pàápàá jùlọ àwọn ìpínlẹ̀ méjèèjì yìí ni wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Èyí ò túmọ̀ sí pé àwọn tó kù náà ò ṣiṣẹ́ o, ṣùgbọ́n láti ìgbà yẹn sí ìsìn, àtàmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Oǹdó àti tìpínlẹ̀ Ọ̀yọ́ àti tàwọn ìpínlẹ̀ tó kù, a fẹ́ lè má gbọ́ nǹkan kan mọ́ nínú nǹkan tí wọ́n ń ṣe. Èyí yóò wá túmọ̀ sí pé àwọn tó ń gbìyànjú díẹ̀díẹ̀ nínú àwọn Vigilante, OPC, So-Safe àtàwọn èèyàn tó kù àti àwọn àjọ tó kù òṣìṣẹ́ wọn, àwọn kan ń ṣiṣẹ́ àdẹ̀gbẹ́ sàdánkátà fún wọn. Àmọ́ bọ́ bá ní kó ṣọlọ́pàá ìpínlẹ̀, ṣé kì í ṣe àwọn tó ti pààyàn sẹ́yìn tó wá sọ pé àwọn ò pààyàn mọ́, àwọn ti búra pẹ̀lú Bíbélì, àwọn ti búra pẹ̀lú Kùránì, ṣé kì í ṣerúfẹ́ àwọn èèyàn wọ̀nyí ló fẹ́ kó sínú àwọn ọlọ́pàá ìpínlẹ̀? Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n lọ ṣe deradicalization fún àwọn Boko Haram tó ti pa ọ̀kẹ́ àìmọye èèyàn. Ìjọba àpapọ̀ lábẹ́ àkóso ààrẹ àná Muhammadu Buhari mà kàṣọ sí wọn lọ́rùn, kódà wọ́n fún wọn lówó, wọ́n fún wọn ní ibùgbé tuntun pé wọ́n fẹ́ darapọ̀ mọ́ àwọn tó wà nínú àwùjọ lẹ́ẹ̀kan sí. Ṣerúfẹ́ àwọn èèyàn báyìí ṣó ń tán lára ọmọ ọba kó má kú dàńsákì bí? Ṣé bí Kédùà kò ṣàánú fún wa ni.
Lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹni tó kàn ló mọ̀, ẹ mọ̀ pé omi àlàáfíà orílẹ̀-èdè yìí ni ọ̀pọ̀ sọ pé ó ti ń rú. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń ké sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti wá nǹkan ṣe sí nítorí pé àwọn èèyàn ló yàn wọ́n sípò lọ́jọ́ ìdìbò. Ọ̀kan nínú ìdí tí wọ́n dẹ̀ ṣe yàn wọ́n sípò ló ní ṣe pẹ̀lú ìpèsè ètò ààbò tó péye. Èyí ló mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ó di mímọ̀ pé bẹ́ẹ̀ bá lẹ fẹ́ ṣètò ọlọ́pàá ìpínlẹ̀, báwo lẹ ṣe fẹ́ sanwó fún wọn? Bẹ́ẹ̀ bá ń sanwó fún wọn, ṣé àwọn olóṣèlú àárín yín, ṣé wọn ò ní máa lo àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí láti máa dún màhùrù màhùrù mọ́ àwọn aráàlú tàbí àwọn tó bá ṣẹ̀? Wọ́n ní ṣe bá rántí, Àmọ̀tẹ́kùn wà ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí. Iṣẹ́ mélòó gan-an làmọ̀tẹ́kùn ṣe? Àwọn kan tiẹ̀ tún jẹ́ ó di mímọ̀ pé Àmọ̀tẹ́kùn mà ní wọn ò mà rówó fi ṣiṣẹ́. Kódà àwọn ìjọba ìpínlẹ̀ wọ̀nyí wọn ò rówó kó fún wọn láti lè fi ra àwọn ohun ìjà ìgbàlódé láti kojú àwọn ajínigbé, láti kojú àwọn onísùmọ̀mí, láti kojú àwọn tí wọ́n ń dún màhùrù màhùrù mọ́ àwọn èèyàn lágbègbè yìí. Ìwé ìròyìn Daily Post ní ọ̀rọ̀ yìí ti jáde níbi tí àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilẹ̀ wa àti àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ní gbogbo ìpínlẹ̀ tí ń jíròrò lórí bóyá àkókò ti tó láti jẹ́ kí àwọn ní ọlọ́pàá ìpínlẹ̀. Bọ́lọ́pàá ìpínlẹ̀ bá dé, ta ló fẹ́ sanwó fún wọn? Bọ́ bá máa sanwó fún wọn, ẹni mélòó gan-an ló nífẹ̀ẹ́ síṣẹ́ ọlọ́pàá tọkàntọkàn ní ìsinyìí? Bẹ́ẹ̀ bá máa béèrè lọ béèrè bọ̀, àwọn ọlọ́pàá míì á máa ṣàlàyé pé kì í ṣe pé àwọn òkùnkùn fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n báwọn bá wo ohun èlò tó wà lọ́wọ́ àwọn, kò fẹ́ẹ̀ lè máa bá ìgbà mu mọ́. Bẹ́ẹ̀ bá bá bi ìjọba àpapọ̀ léèrè, wọ́n á lówó táwọn ń kó sórí ètò ààbò ló ti pọ̀ gọbọi. Ǹjẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí bí wọ́n bá pèsè ẹ̀, ṣá wá jẹ́ kí orílẹ̀-èdè yìí kó di orílẹ̀-èdè tó kún fún wàrà àtọyìn tí àlàáfíà ti ń jọba bí? Ẹ jẹ́ á máa wo bó ṣe ń lọ.
Ó dá ìyà ò tó yà lọ́mọdé ń yàká fẹ́ni tó nà án. Ní báyìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti padà sí ẹsẹ̀ àárọ̀ wọn látàrí wípé gbogbo nǹkan ló ti gbẹnu lórí. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí máa dáná igi, bẹ́ẹ̀ làwọn kan lo èédú. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust ṣe kọ jáde wípé ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti padà bẹ̀rẹ̀ sí máa lọ dáná igi látàrí wípé wọ́n ṣáà jẹun, àwọn ọmọ ṣáà jẹun. Ẹnu tẹ́ ẹ dẹ̀ rí yẹn kò gbọ́ mo jẹ rí wípé ọ̀wọ́n gógó èyí tó bá bí a ṣe ń fill gáàsì tó yẹ pé láyé ìgbà kan ₦300 là ń fill 1 kg. Ní báyìí, ẹ jẹ́ ká wo iye tó dẹ̀, ó ti di 1,200. Àwọn kan ò lè ní àǹfààní láti ṣe mọ́. Nítorí ìdí èyí, wọ́n ti padà láti máa lọ dáná igi, bẹ́ẹ̀ àwọn kan ti bẹ̀rẹ̀ láti máa lọ ra èédú kan máa fi dáná nítorí jíjẹ mímu. Àwọn èèyàn fẹ̀hónú hàn lọ́tùn àti lósì, síbẹ̀ ìjọba ṣe bẹ́ẹ̀ ni wípé kò kàn wọ́n, wọ́n dàgúnlá ni. Níṣẹ́ ló ṣe bẹ́ẹ̀ ni pé bóyá wọn ò tiẹ̀ gbọ́. Wọ́n dẹ̀ ń rìnrìn àjò lọ sáwọn ilẹ̀ òkèèrè. Àná alánà lọ́wọ́lọ́wọ́ báyìí, aláṣẹ orílẹ̀-èdè yìí wọ́n wà ní Ethiopia nílùú Addis Ababa láti lọ ṣe ìpàdé, ìpàdé lọ́tùn, ìpàdé lósì, bẹ́ẹ̀ ààrí kókó ìpàdé yìí tí wọ́n lọ ṣe káàkiri. Àwọn èèyàn á fọ́n síta, wọn máa fẹ̀hónú hàn. Ìfẹ̀hónúhàn náà kí ló mú wá? Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà fẹ́ daṣẹ́ sílẹ̀. Ẹ jẹ́ àti ẹ̀ wò ó, ṣé àpò ara wọn ni àbí fún àǹfààní orílẹ̀-èdè ni wọ́n fẹ́ jà fún? Àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo náà sọ wípé àwọn náà máa daṣẹ́ sílẹ̀. Gbogbo èèyàn ló fẹ́ daṣẹ́ sílẹ̀. Ṣé ọ̀nà àbáyọ ni láti daṣẹ́ sílẹ̀? Ìgbésẹ̀ wo ló yẹ ká gbé láti fòpin sí ìyà èyí tó ń bá wa fínra? Bẹ́ẹ̀ àwọn èèyàn sọ wípé rárá o, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni gbogbo kíní yìí ti ń wáyé, ó ń wáyé nílé òkèrè. Ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ẹ wà nílé òkèrè, ṣe bó ṣe rí lọ́dọ̀ tìyín náà rèé? Ìbéèrè rèé o fún gbogbo àwọn ọmọ kóòtù òjìrè ní pàtàkì jùlọ. Ẹ jẹ́ ajígìrì káwá wọ̀rọ̀ kan fi ṣàdá, nítorí ó dàbẹ́ ni wípé àwọn ìjọba wa yìí wọn ò rí tiwa ro. Káwa fúnra wa ká dìde ká gba ara wa sílẹ̀ lọ́wọ́ ibi tá a bára wa dé, nítorí púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ ọba aláyé wa, àwọn náà pẹ̀lẹ́ ni tó sún wa débi tá a wà yìí. Gbogbo wọn pátá ni wọ́n ń tẹ̀lé olóṣèlú kan tàbí míì lẹ́yìn, bó tiẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú wọn báyìí náà ti ń jáde síta láti wá máa sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n nífọ̀ tí wọ́n ní èékánná láwùjọ, gbogbo wọn pátá òun náà ni wọ́n kọ́kọ́ ṣe agbátẹrù fún gbogbo àwọn tá a kó sídìí ìjọba. Àwọn náà wá dà, níbo ni wọ́n bá dé báyìí? Kó máa rókì lọ́kàn gbogbo wa pátá. Ó dọwọ́ mi, ó dọwọ́ yín, ó dọwọ́ gbogbo wa. Ìkànnì Yorùbá Gidi TV òun náà ni adúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń bá wa láì tẹ̀ ń wò ó, bó bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí pátá. Adúpẹ́, àmọ̀rírì yín, iná ò ní tọ́wọ́ yín o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Bó ṣe ń lọ òun náà rèé níbi tá a ti mú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè láyìíká wa, èyí tó sì wọ̀n dé láwọn ìwé ìròyìn, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka ètò ààbò, lẹ́ka ètò ọrọ̀ ajé, gbogbo ẹ̀ pátá náà lẹ́tí láǹfààní láti gbọ́. Ẹ bá wa like, ẹ bá wa pín, kẹ̀dẹ̀ bá wa máa subscribe. Ẹ ṣé. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ tèmi, ó dìgbà.
Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ wa, à ń rọ́wọ́ yín, àwa là máa wá, ẹ̀yin náà là máa bá. Dàmílọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń rotuwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi